Wọ́n níbi ayẹyẹ ìgbéyàwó làwọn 103 tó kú níbi ìjàm̀bá ọkọ̀ ojú omi ní Kwara ti ń bọ̀. Ní báyìí, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ fàlàròyé pé ó ti di èèyàn tó tó 103, 103, tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Padà níjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2023 yìí. Aláròye gbọ́ pé àwọn arìnrìn-àjò tó tó 103 ni wọ́n pàdé ikú àìròtẹ́lẹ̀ pẹ̀lú bí ọkọ̀ ojú omi tí wọ́n wà nínú rẹ̀ ṣe dojú dé lójijì lásìkò tí wọ́n wà láàrin alagbalúgbú omi ọ̀hún, táwọn mìíràn sì tún dàwátì. Wọ́n níbi ayẹyẹ ìgbéyàwó kan tí wọ́n lọ́ọ́ ṣe ni wọ́n ti ń darí bọ̀, àti pé wọ́n ní èrò tó ń lọ bíi 300, 300, ní ọkọ̀ ojú omi ọ̀hún kó tí gbogbo wọn sì dojú dé. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, ní arìnrìn-àjò tó lọ bíi 300 tí wọ́n ń darí padà láti ibi ayẹyẹ ìgbéyàwó ní ọkọ̀ ojú omi náà kó, ṣùgbọ́n àwọn èrò tó ń lọ bíi 103, 103, ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá ọ̀hún, tí iléeṣẹ́ ọlọ́pàá yóò sì fi orúkọ gbogbo àwọn tó pàdánù ẹ̀mí lédè láìpẹ́. Ṣáájú ni akọ̀wé ìròyìn gómìnà ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Rafiu Ajakaye, ti ní àwọn èrò tí wọn ò tí ì mọyé wọn ló ti bá ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún lọ, tí ọ̀pọ̀ sì ti dàwátì báyìí. Ó tẹ̀síwájú pé ìlú kan tí wọ́n ń pè ní Ègbótì nípínlẹ̀ Niger ní ọkọ̀ ojú omi yìí ti kó èrò tó sì ń padà lọ sí Padà níjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara kó tóó di pé ọkọ̀ ojú omi ọ̀hún dojú dé láàrin agbami. Àjàkáyé ní gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak ti kẹ́dùn pẹ̀lú gbogbo èèyàn ní ìlú Ebu, Zakan, Padà, Kachalu àti Sambi tí gbogbo wọn wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara. Bákan náà ló gbé òṣùbà fún ọba ìlú Patigi, ìyẹn Etsu Patigi, Ọba Alhaji Ibrahim Umar Bologi kejì, àti gbogbo àwọn aláṣẹ níjọba ìpínlẹ̀ Patigi fún gbogbo ìgbìyànjú àti ìlàkàkà wọn tí wọ́n fi dóòlà ẹ̀mí àwọn tó rí kó yọ nínú ìjàm̀bá náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.